Ká máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tó kàbọ̀ sórí àkótó ètò yín, ètò wa eléyìí tí a pè ní Ọ̀rọ̀ Tó Ń Lọ yẹn. Ṣé ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ tó ń lọ, wọ́n ní pé nínú Ifá náà láti yọ Fákáyọ̀dé, ibẹ̀ náà dẹ̀ ti yọ Fàlílátù. Inú ọ̀rọ̀ tó ń lọ yẹn ló fi jẹ́ pé lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ tí Mohbad òun náà nìkan tí a ṣe wà lórí ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yin fans wa là ń tẹ̀lé, ẹ̀ tí ní ká má jẹ́ kó sú wa, kó má rẹ̀ wá. Méjì ni ìdájọ́ tó wà nílẹ̀, á dẹ̀ mọ̀ pé a lè lose méjèèjì. Ìsídàkárí ìdájọ́ lọ́nà méjèèjì tàbí ká pàdánù ẹyọ kan kí ìdájọ́ kejì ó lè ṣiṣẹ́. Ìdájọ́ kejì yẹn òun ló wá lè gbé àkọ́kọ́ àtẹ́lẹ̀, òun ó gbé gbogbo ẹ̀mí di ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yẹn wa, ìdájọ́ Ọlọ́run àti tọ̀dọ̀ ìjọba. Èyí tí mo ṣe fẹ́ kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ ni pé ẹ rí pé bí ọ̀rọ̀ ṣe ń lọ tí gbogbo ẹ̀ ń dàrú gbúrúgbúrú yìí, ṣẹ́yìn gan ò ti mọ̀ pé ìdájọ́ máa fojú hàn. The best thing tí ẹni pé kíjọba ra fún wa ní ìdájọ́ òdodo, so that àwọn tí ọ̀rọ̀ bá ṣe mọ́ lórí wọn fi ní jẹ̀yà púpọ̀, torí ìyà ti ìjọba ó kéré, tọ́lọ́run ló pọ̀. So tíjọba bá ti wá fìyà jẹ onítọ̀hún, ìyẹn ni pé tó bá fi ojú àṣebí hàn, tíjọba fìyà jẹ, ṣe ń pé ìyà tọ́lọ́ Ọlọ́run lè rò pé wẹ̀ àwọn tọ́jọ́ wà ní ayé wọ́n ti fìyà jẹ. Ṣùgbọ́n tí ìjọba bá lọ fojú fo ọ̀rọ̀ ẹ̀ tọ́jú ara ṣe tó kẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ tó dá ìdá bẹ́ẹ̀, tọ́lọ́ bá gbá onítọ̀hún mú, òun gan máa béèrè pé kí ló ń wá ṣe láyé ni o. Tó ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ tó káàbọ̀. Ọ̀rọ̀ tí Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, àwọn àṣírí kan tí àwọn èèyàn ń gbé kiri látọ̀dọ̀ Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, ibẹ̀ yẹn la máa lọ yiri wo. Àjọ wa fi ojú lámẹ̀tọ́ òun lájọ máa fi wò ó, àdẹ̀jọ yiri nǹkan kan wò ń bẹ̀. Lẹ́yìn ìgbà náà, kẹ́ watch out. Ọ̀rọ̀ kan bẹ tí wọ́n ní ká bi yín léèrè, tàbí kí n sọ pé ọ̀rọ̀ kan bẹ tí bàbá Mohbad ní ká bi yín léèrè lórí way forward. Mo sì ń bọ̀ lórí yẹn. Èèyàn ṣáà máa watch out nínú àwọn programs wa. Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí pé kéèyàn dé oríta kan tó jẹ́ pé ó lágbára, wọ́n wá ní ká tẹ́ pẹpẹ nǹkan síwájú ẹ̀yin èèyàn. Ẹ̀yin èèyàn, ẹ wà fún wa ní àwọn ideas, ẹ fún wa ní ìmọ̀ràn. Ìmọ̀ràn tó bá pọ̀ jù òun la máa wá tẹ̀lé. Ìyẹn special topic ni a ṣì ń bọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n lórí eléyìí tá a gbé wá yìí, lórí ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu àti Kẹ́mi Olúnlọ́yọ̀ wípé ọmọ Mohbad, wípé Mohbad kọ́ ló ní, àwọn sọ pẹ̀lú confident pé Sam Larry ló ní. Ìyẹn according to Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èrò dẹ̀ máa ń sọ̀rọ̀ àǹtí wípé wọ́n ká sọ pé ẹ̀ tó bá ń ṣe kinní, wọn á ní sẹ́ mọ̀ pé àǹtí yẹn orí ẹ̀ ò pé, ẹ̀ mọ̀ pé àǹtí yẹn ò normal. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ yóò máa sọ fún pé ta lórí ẹ̀ ò pé. Ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ bá sọ, wọn á sọ pé authentic ni. Ẹ̀yin yẹn tẹ́ ń gbọ́ wa, ẹ pọ̀ ju àwa lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a fẹ́ taari ọ̀rọ̀ yẹn sí atẹ́gùn. Ẹ jẹ́ ká jọ sọ láàrin ara wa, kẹ́ ẹ fún wa ní ideas. Idea yìí yẹn la tó máa tó play ní people's opinion náà. Ó jáde lẹ́nu àti Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n dẹ̀ sọ pẹ̀lú confidence. Ọ̀rọ̀ tó sọ pọ̀ gan o, ṣùgbọ́n ẹ kàn jẹ́ kí n sọ ẹyọ kan yẹn. Ẹ jẹ́ ká yẹ bọ̀bọ̀ kí ká polówó ọjà. Tá a bá polówó ọjà tán, á wà bẹ́ẹ̀ sínú àgbàmì ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo wa pátápátá pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ kú ìyálẹ̀ ta, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ ètò wa. Àtúntìdé lórí ètò wa Current Affairs náà kókó ní ẹ̀ẹ́dẹ̀kú fẹ́tẹ́ ní sí iléeṣẹ́ wa. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí ògùn mọ̀ sí Ayébọ̀bọ̀. Bó tiẹ̀ jẹ́ pé Alhaji sọ wípé ẹ nínú Ifá láti yọ Ifá jìmì, orúkọ méjì náà dá Ifá sì pọ̀ káwọn Fàlílátù ẹ káwọn èèyàn má bínú pé Ifá tóyè náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Fàlílátù gan Ifá Káyọ̀dé àákẹ́mọ́ akáfájọ ni.
Àbí Ifá Ayébọ̀bọ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé ifá tó wà bìtì yẹn, ó ti jẹ́ kó jẹ́ ifá fẹ́ǹfẹ́, àwọn ifá gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ padà sí ìkànnì iléeṣẹ́ QH Radio. Ṣe rí ìṣẹ́jú kan tá a bá ti fi polówó ọjà tán sí báyìí, ọ̀rọ̀ nípa iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Tí bá ti fún yín ní ìpolówó yẹn tán, tá a bá ti bọ́ sínú ètò àti bọ́ sínú ẹ̀ finally nìyẹn. Ọ̀rọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ pẹ̀lú àwọn èèyàn tó sọ pé irọ́ ni wọ́n ń pa àtàwọn tó sọ pé òótọ́ ni wọ́n ń sọ. Ṣé àǹtí Kẹ́mi sọ pẹ̀lú confident ni pé ọmọ tí Wùmí ń pè lọ́mọ Mohbad, àwọn ní kò ń ṣọmọ Mohbad, wọ́n lọ́mọ Sam Larry ni. Ṣé ẹ mọ̀ pọ̀rọ̀ yẹn wúwo kó tó jáde lẹ́nu èèyàn? Nítorí bá wà lè múrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó jáde lẹ́nu èèyàn, ṣé ẹ pé definitely onítọ̀hún ló mọ nǹkan tó gbọ́kànlé kó tó sọ bẹ́ẹ̀. Ibi tá à ń bọ̀ nìyẹn. À ń padà bọ̀, ẹ jẹ́ àpolówó ọjà fún ìṣẹ́jú kan. Lẹ́yìn tá a bá dé.
Káwá bọ́ sínú àgbàmì ètò. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, bóyá láti lọ ṣe hajj tàbí umura, iléeṣẹ́ Kiblatain àwọn ni wọ́n ní ká sọ fún yín. Ẹ̀rí padà tí ń sọ tipẹ́tipẹ́ náà wípé Kiblatain àwọn nìkan iléeṣẹ́ alálàájì tẹ̀lé bá lọ, tọkàn yín máa balẹ̀. Umura December ṣe é pé ó ti wọlé tán báyìí. Date tí à ń lọ, ẹ má jẹ́ sọ pé date tí wọ́n ń lọ, date tí à ń lọ, ó ti dín lóṣù kan báyìí, ó ti dín ní oṣù kan báyìí. So tí wọ́n náà bá jẹ́ pé wọ́n fẹ́ lọ sí umura December, tètè pè wọ́n, sọ country tó bá ń gbé ọ, sọ ibikíbi tó bá wà, jẹ́ kán mọ̀ pé ó fẹ́ tẹ̀lé wọn lọ sí umura December. Abẹ́yìn tó jẹ́ pé fẹ́ ṣe hajj lọ́dún 2024, àwọn òfin tuntun tí Saudi gbé kalẹ̀ fún hajj, ó máa jẹ́ kó le díẹ̀ fẹ́ tí ò bá tètè forúkọ sílẹ̀ o. Gbogbo ìgbà yẹn, kó má di pé owó tẹ́ bá gbé lọ́wọ́, àwọn fake people lẹ́lọ́ sanwó yẹn fún. Kó má lọ jẹ́ pé owó tẹ́ bá gbé dání, àwọn fake people lẹ́lọ́ san owó yẹn fún. Ẹ tètè tẹ̀lé tó bá mọ̀nà. Kiblatain kì í parọ́. Mo rántí ìpolówó wọn kan tá a ṣe lọ́dún 2021. Apolówó Kiblatain pé wọ́n ń kó àwọn èèyàn lọ, àwọn èèyàn sanwó láti Ivory Coast, wọ́n sanwó láti UK, wọ́n sanwó láti Canada, láti Japan, láti America. Etí Kiblatain ṣe tó surprise gbogbo wọn ni pé bọ́n ṣe ní corona kò ní jẹ́ kẹ́ni kankan ó lè lọ sí hajj. As 2020 gan kí nìyẹn tiẹ̀ ti bẹ̀rẹ̀, yes, láti 2020. Bọ́n ṣe ní corona ò ní jẹ́ kí ẹnìkankan ó lọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ alálàájì wọ́n mọ sákàkiri ni fún owó tẹ́ bá ti kó fún wọn, wọ́n mọ sákàkiri ni. Kiblatain bẹ̀rẹ̀ sí ní sanwó oníkálukú, wọ́n dáwó everybody padà fún, àyàfi àwọn tó ní ẹ bá wa fi sọ́wọ́. Kókó ibi tí mò ń lọ bẹ̀ ni pé kò ń ṣòwò bí àjì yẹn làwọn ná, wọ́n níṣẹ́ tiwọn lọ́wọ́. Ṣùgbọ́n ẹni ó bá ti tẹ̀lé wọn rí, ẹbí àwọn tó bá ti tẹ̀lé Kiblatain lọ sí àjì rí, wọ́n á ròyìn fún yín pé ìtọ́jú yẹn máa ń pọ̀. Nítorí ìdílé yìí, ẹ lọ fọkàn balẹ̀. Mo sọ fún yín pé èmi náà àjọ ń lọ ni ní December, gbogbo wájú máa wà ń bẹ́ẹ̀ ni. Tó bá fẹ́ lọ umura December, tètè pé wọ́n báyìí. Ájì 2024, tó bá ní lọ́kàn láti lọ, àbúlẹ̀ tó fẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́, tètè pé wọ́n báyìí kó béèrè information ájì yẹn lọ́wọ́ wọn, torí Saudi ti gbé àwọn òfin tuntun kan jáde. Ó possible kó jẹ́ pé January ní registration ájì máa close. Ẹni tí ò bá tètè pé wọ́n, kankan rà bá kọrúkọ ẹ̀ sílẹ̀ pé ẹ kọrúkọ lẹ́sìn ní ìpẹ́ sanwó báyìí o. Ẹ̀já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó ká tẹ̀wájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ni tiwọn nílé iṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn, kẹ́yìn náà tètè máa pè wọ́n báyìí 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 lórí umura December, umura inú àwẹ̀ àti àjì ọdún tó ń bọ̀. Ẹ pè wọ́n kẹ́ bí wọ́n lè rí gbogbo tẹ́ bá fẹ́ mọ̀ pa ẹ̀. Nọ́mbà wọn rè lẹ́ẹ̀kan sí fẹ́ tí ò bá gbọ́, tó jẹ́ nọ́mbà yẹn tó nílé iṣẹ́ gangan: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Wọ́n pín ọ̀rọ̀ tí Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ yẹn, wọ́n pín sọ́nà méjì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní ìjà rántí pé Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ ti fẹnu ara tí wọ́n sọ wípé Mohbad kọ́ ló lọ́mọ ọwọ́ Wùmí, wọ́n ní Sam Larry ni. Báǹtí yẹn ṣe ju bọ́ǹbù yẹn jáde, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló tiẹ̀ bú wọn. Wọ́n lé àǹtí yẹn orí ẹ̀ ò pé, àǹtí yẹn tó bá ń sọ̀rọ̀ kò normal.
Bẹ́ẹ̀ làwọn kan dìde tí wọ́n sọ pé ta ló sọ fún yín pé kò normal? Àwọn ní tí Kẹ́mi Olúnlọ́yọ̀ bá sọ̀rọ̀, ẹ gbọ́dọ̀ pé confirm ni. Now, ó rí i pé confirm ni àbí confirm ni yẹn, ibẹ̀ yẹn kọ́ láti wá fẹ́ lọ. Ọ̀rọ̀ ti di nǹkan tó ti dàrú. Abẹ́rẹ́ sọnù, ó bọ́lẹ̀ síbì kan, àwa tan torchlight, a bẹ̀rẹ̀ sí ní fi wá ibi tí abẹ́rẹ́ sọnù sí. Torchlight fúnra ẹ̀ gan tó jábọ́ sínú omi, ó kù nǹkan tá a fẹ́ fi wá abẹ́rẹ́. Kí ló pa Mohbad? Kò tí ì jáde. Ta ló lọ́mọ wọ Mohbad? Ariwo yẹn pọ̀. Ṣé ẹ mọ̀ pé kéèyàn tó lè jáde kó tó lè sọ̀rọ̀ wípé ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad, Sam Larry lónìí, wọ́n lè fẹ́ bí onítọ̀hún wípé, ah, ṣé wọ́n wà ń bẹ̀ ńgbà tí Sam Larry sùn ti wù mí ni? Ṣùgbọ́n àǹtí yẹn sọ pẹ̀lú confidence ni pé kò sí nǹkan tó jọ pé àwọn ọmọ nǹkan táwọn ń sọ. Ibi tí mo wá ń lọ ń bẹ̀ ni pé pẹ̀lú ògúlùtù ọ̀rọ̀ tá à ń tì í jù lẹ̀, kí la lè pè báyìí? Kí la lè sọ nípa irúfẹ́ ọ̀rọ̀ yìí báyìí? Wọ́n ní Dubai láti lọ ṣe DNA. Wọ́n náà dẹ̀ mọ̀ débi pé àtẹ̀tó pick wọn airport, àtẹ̀tó gbé wọn lọ, àti wọ́n náà bọ̀pọ̀lọpọ̀, wọ́n náà ṣe findings, òdodo ọ̀rọ̀ dẹ̀ wà lọ́wọ́ tàwọn. Now, àwọn èèyàn kan ń bínú pé kàtàkàtà làǹtí yẹn sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan sọ pé tí èèyàn bá mu ọtí yó tó bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan, wọ́n ní ọtí tó mu kọ́ o, ètò ń bẹ nínú ẹ̀ gangan lọtí yẹn ń palẹ̀ lórí. Wọ́n ní confirm ní nǹkan tá àǹtí yẹn sọ. Àwọn aráalé máa fi voice note wọn ránṣẹ́ lórí ẹ̀, àwa máa discuss ẹ̀ nínú studio. Kí la lè sọ pẹ̀lú irúfẹ́ gbólóhùn ògúlùtù ọ̀rọ̀ látàntí Kẹ́mi Olúnlọ́yọ̀ gbé jáde yẹn?
Ẹ ṣe, olóòtú. Bọ̀ ìbéèrè tèmi kọ́kọ́ bí olóòtú ni pé ṣé ọ̀rọ̀ ilé ìtúnṣe jáde ni lọ́dọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ àbí ètò ti jáde tẹ́lẹ̀ náà ni?
Ẹ ṣe rò pé àǹtí Kẹ́mi ìgbà kan náà kọ́kọ́ sọ pé àwọn máa release result result DNA.
Result DNA. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó yá náà jáde tán tí wọ́n dẹ̀ sọ pé àwọn gangan mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ.
Ẹ ṣe, olóòtú àti gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá. Ojú òní tí wà láṣẹ Èdùmàrè. Ní alákọ̀ọ́kọ́, olóòtú, kí n tiẹ̀ tó gbẹ́nu lé ọ̀rọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀. Tá bá wò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tí a bẹ̀rẹ̀ ètò yìí nípa justice for Mohbad, mo sọ ń gbà wọn, màdẹ́ máa tún sọ ní ìsìn títí tá a máa fi rí justice. Mo ní, olóòtú, mo ní àwọn méjì náà kọ́kọ́ ń dárúkọ ń gbà yẹn o. Wọ́n ní Naira Marley àti Sam Larry.
Ìyẹn la tó rí.
Mo ní ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ máa ta dé, mo ní orúkọ tó máa máa jáde ńgbà yẹn, a ò ní mọ̀ o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ibi tọ́rọ̀ máa dé ńgbà yẹn, a ní mọ̀ pé yóò fẹ̀ dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já wo ibi tí ọ̀rọ̀ ti fẹ̀ dé nísìnyí, jẹ́ ta ló lè mọ̀ pé ọ̀rọ̀ lè fẹ̀ dé ibi tó fẹ̀ dé yìí? Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí débi kankan, olóòtú, ọ̀rọ̀ tí débi kankan tó nígbà tí result DNA bá jáde, olóòtú, tí autopsy bá jáde, torí ọ̀pọ̀lọpọ̀ ló bí i pé autopsy ò ní jáde, ṣùgbọ́n ọ̀nà tí ó gbà jáde, Ọlọ́run nìkan ni ọba àrà tó jẹ́ pé kò ní jẹ́ kójú ti ogunlọ́gọ̀ èèyàn tí wọ́n ń dúró de autopsy kò jáde àti DNA test. Ẹ ṣeun, olóòtú. Mo rò bóyá mo fẹ́ fi example kan sí orí ọ̀rọ̀ yìí. Mo rò bóyá bí àná àbí ìjẹta, fídíò kan jáde lórí BBC Yorùbá. Arákùnrin tí ó ní wọ́n parọ́ olè mọ́ òun
Ní Abẹ́òkúta.
Ní Abẹ́òkúta. Inú mi lè pẹ̀lú fídíò yẹn. Ká ní lóòótọ́ àti lódodo arákùnrin yẹn jẹ́ olè tó ti ń ja olè tẹ́lẹ̀, kò ní ní confidence àti sọ pé káwọn bíbí kò nípa òde wípé BBC wá, wọ́n máa interview ẹ̀.
Pé ẹ jẹ́ kó sọ tẹnu òun.
Ẹ jẹ́ kó n sọ tẹ tó fi dípà rẹ̀ ti dúró tán pé kó gba lọ́ọ̀yà, kó dẹ̀ jà fún ẹ̀tọ́ ẹ̀ ní ìbanilórúkọ jẹ́. Ṣé ẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ mi, olóòtú?
Pé confidence tó ní yẹ jáde.
Confidence tó ní látàrí pé òun ò jalè.
Torí kápó lè ní bó ṣe bọ́ta ọlọ́pàá yà á tó lọ jalè.
Ọlọ́pàá tán pé kò wá mú òun. Àárọ̀ ọjọ́ kejì ni wọ́n tó ń gbé generator jáde, tó ń wé pé generator níbo lẹ ti rí, tí wọ́n dẹ̀ gbé generator jáde lórúkọ pé òun jalè. Wọ́n á fi generator mú pé òun jalè láàárọ̀ ọjọ́ yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀ látàrí pé kí ni, olóòtú, ó ní lọ́kàn, ó dẹ̀ ní confidence pé òun ò jalè rí.
Nínú ara ẹ̀, ó gbàgbọ́ nínú ara ẹ̀.
Wọ́n dẹ̀ mú débi tó ti ń ṣiṣẹ́ ládùúgbò kiri, àwọn sọ pé àwọn ò bá nǹkan bẹ́ẹ̀
Àwọn ọmọọṣẹ́ tó ṣe iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí ni. Ok.
Ẹ jẹ́ wá wo àtìgbà tí Mohbad ti kú, tọ́rọ̀ ti ń bọ̀, tọ́rọ̀ ti ń fẹ̀lẹ́nu bọ̀. Aláwọn tó ti dúró tán sọ wípé nígbà ayé Mohbad, pé Wùmí ó ń yan Mohbad jẹ.
Nígbà ayé Mohbad, wọ́n ní Wùmí ó ń fi oògùn oorun sínú oúnjẹ Mohbad láti lọ lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọkùnrin mi bẹ́ẹ̀ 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 lọ. Wùmí lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin mi ní the same compound tí Mohbad náà ń gbé. Girlfriend ẹni ẹ̀ ló wá ṣàwà tó àṣírí fún Mohbad. Mohbad ló sọ fún bàbá ẹ̀. Nígbà tó bá fi di pé obìnrin ó ń yan ọkọ ẹ̀ jẹ nínú ilé, tó wá di pé ọmọ wa padà wáyé pé wọ́n bímọ, ọkùnrin tó bá ní làákàyè, tó ní ọpọlọ lórí, at least ó yẹ kó ṣe nǹkan tí ọkùnrin ń ṣe láì láriwo nú, kó lọ yẹ blood test ọmọ wò, ẹ ẹ ẹ ẹ DNA ọmọ wò bóyá òun ló ń lọ mọ́ àbò nǹkan, kò láriwo nú.
DNA.
Lágbà tí Mohbad ti kú títí di àkókò yìí, ariwo méjì ni àwọn èèyàn máa ń pa, olóòtú: ariwo DNA test àti autopsy result.
Ọ̀tọ̀ méjèèjì ló dé wà very important.
Ariwo táwọn èèyàn ń pa nìyẹn. Tí Wùmí bá wá jẹ́ olóòótọ́, aláàánú, obìnrin gidi nínú ilé ọkọ, ó tiẹ̀ kó náà tiẹ̀ jáde tán pé òun fẹ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́, àwọn tó jẹ́ critics, òun fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, torí tó bá sọ pé òun ò lówó DNA test, kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ around tó máa jáde pé èló ni àwọn máa kó sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bínú.
Káàṣì náà Jẹ́ ká ṣe.
Pé kódà kọ́mọ yẹn jẹ́ 10.
Láti gbà yẹn títí di sìn, Wùmí ò fi ọjọ́ kan jáde rí pé kàn ṣe DNA test títí di àkókò yìí. Mi mọ̀ bóyá ń bọ̀rọ̀ mi bọ̀.
Mo ń gbádùn yín dáadáa. Mo ń gbádùn
Tá fi lọ court, tá fi dé, tó fi di pé ìyá Mohbad náà ń jókòó tí wọ́n lé pé wọ́n ń tọ́jú ọmọ wọn, ń ṣe ọgbẹ́. Nígbà tí àwọn ìyá Mohbad máa jáde lórí fídíò tí wọ́n tó máa sọ̀rọ̀, wọ́n ní pé ká máa wọn bẹ bàbá Mohbad kan gbé òkú ọmọ fáwọn káwọn lọ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Mohbad ò sọ̀rọ̀ nípa DNA test ọmọ. Táwọn ilé ń pariwo ipe sọmọ Mohbad ni, ipe kì í sọmọ Mohbad, pọmọ Sam Larry ni. Gbogbo yẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá padà sọ̀rọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀. Tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ bá jáde tó sọ pé ọmọ tí Wùmí gbé dání kì í ṣọmọ Mohbad, tá bá fojú apá kan wò, wọ́n lọ́rọ̀ sọ, torí wọn lè déédéé sùn kankan dìde kí wọ́n sọ pé ọmọ tí Wùmí gbé dání kì í ṣọmọ Mohbad, torí wọn pé tí ìjọba bá sùn àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ fún ọ̀rọ̀ tán sọ, wọ́n lẹ́rìí tó ní pé wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n láwọn lẹ́rìí tó pọ̀ lọ́wọ́.
Wọn lè déédéé sùn kankan yìí kan sọ pé Ẹ ṣe rí kèké ṣe gbá náà la ní làákàyè lórí social media.
Bọ̀tán kan sọ pọ́kẹ́sùn jí lásán ni o.
Àṣàrà àwọn tó ń bú, tó ń bú bàbá Mohbad tó ń sọ̀rọ̀ sí, àṣàrà àwọn tó ń bú tọ̀hún, tó ń bú tibí. So tó bá fi lè jáde tí wọ́n sọ wípé lóòótọ́ àti lódodo Wùmí pé Mohbad kọ́ ló ní ọmọ, wọ́n lẹ́rìí tí wọ́n ní. Ó dẹ̀ Wùmí kíjọba gan pè wọ́n tàbí ká tiẹ̀ ká invite wọn.
Pé kí ló rí gan tó fi sọ bẹ́ẹ̀? Kí ló evidence?
Ká wá mú evidence jáde. Bóyá àtọ̀dọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ làṣírí ó ti wá tú ìyẹn apá abẹ yẹn. Káwá tiẹ̀ wá sọ pé kì í ṣe pé ọ̀rọ̀ tó ń sọ o, irọ́ ni. Ǹjẹ́ èèyàn mélòó ló fẹ́ believe pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé irọ́ ni, kì í ṣe Mohbad ló lọ́mọ? Nítorí pé Wùmí gan ò fi ìwà tí Wùmí gan ń wẹ̀sẹ̀ tí Wùmí gan ń gbé kò jẹ́ kéèyàn mú òótọ́ àbírọ́. Torí irú Wùmí gan ló yẹ kó gbéra dìde pé à káwọn òbí Wùmí gan sọ pé mọ́ da wọn lóhùn, à ṣe DNA test. Wùmí gan ló yẹ kó pariwo síta ẹ má jẹ́ borúkọ mi, ẹ má jẹ́ borúkọ mi jẹ́, Àtọmọ kékeré, torí future ọmọ yìí.
pé mọ́mì, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Orúkọ èmi àtọmọ kékeré yìí.
Ẹ má jẹ́ kó ọmọ ẹ̀dàgbà kan máa tọ́ka àlébù sí pé ọmọ àlè tó lọ gbé fún Mohbad, torí ọmọ tí ò mọ kankan ní ìsìn, ọmọ kékeré, ọmọ tí ò jẹ́ tí ì pé ọdún 1, tó wá ti gbé wọn àmọ́ tọ́ka sígbà tó bá ń dàgbà So òun gbọ́dọ̀ kó jáde tán pé òun fẹ́ ṣe DNA test.
Ah, ó dùn yẹn gan, ó dùn yẹn gan, ó dùn yẹn.
Kì í ṣàyẹ̀wò gbọ́dọ̀ kó máa pariwo pé òun fẹ́ ṣe DNA test. Ẹ jẹ́ wá padà sórí ọ̀rọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ tó sọ pé Mohbad kọ́ ló lọ́mọ. Aláàjì èmi tí ń tòótọ́, tó máa lọ jáde tán tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ tán lọ gbé result jáde, tán lọ gbé evidence wọn jáde, tó wá lọ jẹ́ pé Mohbad kọ́ ló lọ́mọ tòótọ́, á jẹ́ pé ojú ti ìyá Mohbad o. Níbo ni ìyá Mohbad fẹ́ fi ojú sí? Nítorí pé nǹkan tí àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, ó dà pé ìyá Mohbad kan ló yẹ kó jáde tán pé Wùmí, jẹ́ ká gbọ́rọ̀ sí ohun táwọn èèyàn ń sọ, nítorí ọjọ́ iwájú ọmọ yìí ni. Nítorí pé tí ìyá Mohbad bá ro ọjọ́ iwájú ẹni tó pè ní ọmọ ọmọ wọn, wọ́n máa ṣe nǹkan tó tọ́ àti èyí tó yẹ. Àwọn máa dàgbà, wọ́n máa rí ibi àgbà rè o.
Bó ti wulẹ̀
Ọmọ yìí ṣe ń bẹ̀rẹ̀ gbèsè ayé ni o. Orúkọ wo ló fẹ́ jẹ́ kọ́mọ ẹ̀ mọ́ jẹ́ tó bá dàgbà tán? Orúkọ tẹ́yìn òbí ò sọ, àwọn aráyé máa sọ. Ṣé nìsí tí social media tiẹ̀ ti wà, Olóòtú, ìjọ tọ́mọ yẹn bá pé ọdún kan gbá ẹ̀ tán post ẹ̀ pé Mohbad son is 1 year, ààrẹ tí ó jáde pé ẹ má pè lọ́mọ Mohbad mọ́ o, ọmọ àlè ni o.
Ah.
Wọ́n ti bẹ̀rẹ̀ tó ń sọmọ lórúkọ nìyẹn.
Kò dẹ̀ yẹ kó ṣẹlẹ̀ irú àwọn nǹkan tí gbogbo ayé tẹ̀ ń.
Ìjọ tọ́mọ yẹn bá ti bẹ̀rẹ̀ school, primary school, ẹ̀rọ àwọn tí ó máa monitor pẹ̀lú social media, wọ́n máa take picture ọmọ yẹn, wọ́n máa fi ọ̀rọ̀ tí ò dá bully ọmọ yẹn pé àwọn ọmọ àlè ní kí n ṣe ọmọ Mohbad. Ṣùgbọ́n láti clear ọ̀rọ̀ yẹn, ìsìn ló yẹ kí ìyá Mohbad clear ọ̀rọ̀ yẹn.
Ó máa ṣe o.
Ṣùgbọ́n látàrí àtẹnujẹ tí ìyá Mohbad ń jẹ, wọ́n ro ọjọ́, torí ọjọ́ ọ̀la tí wọ́n rò fún Mohbad ó ti ń ṣẹlẹ̀ báyìí. Wọ́n ro ọjọ́ ọ̀la fún ọmọ ọmọ ìyẹn, ọmọ Wùmí. Fine, ẹni torí ọmọ lẹ́fi jókòó síbẹ̀, kí láṣọ́ránsì pé ọmọ Mohbad ni?
Ọkùnrin kan bẹ tí a sọ pé ó lóun fẹ́ gbé owó lẹ̀ fún DNA.
Bẹ́ẹ̀ ni.
Ta ló ń sọ pé ó jọmọ Mohbad, kò jọmọ Mohbad, ó máa tọ́jú ẹ̀.
Kò jọmọ Mohbad. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn làbúrò former governor of Ekiti State yẹn.
Èkìtì State.
Ó dàbí pé màá yẹn náà ẹ̀gbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé ó máa ń wù wọ́n bíi kí àwọn náà kàn jẹ́ kan lára social media influencer.
Bẹ́ẹ̀.
Ẹni yẹn sọ̀rọ̀ kan ní àná àbíjẹta, ó lóun ò ní parọ́ fún Wùmí. Ẹgbẹ́ táwọn yẹn blame ẹ̀gbọ́n yẹn fún jù ni pé nígbà téèyàn bá ní òun máa sanwó DNA, ìyẹn ò ṣe problem.
Bẹ́ẹ̀ ni.
Kó tó wá sọ pé ó wá jọmọ Mohbad, kò jọmọ Mohbad, ó máa tọ́jú ọmọ yẹn, kí náà ń try láti encourage ẹni tó gbọ́mọ lọ́wọ́ fún? Ó jọmọ Mohbad o, kò jọmọ Mohbad o, àwọn máa tọ́jú ọmọ yẹn. Ah, ah, ṣẹ́yìn ò láwọn ọmọ tí yín ni?
Ẹ ṣeun, olóòtú.
Àbí kí l'assurance pé káàtì ẹ̀pọ̀ ọmọ Mohbad kọ́ ẹ mọ̀ bóyá ń tó lọ́mọ gan lówó lọ́jọ́ yìí gan lọ?
Ẹ ṣe, olóòtú. Mo báwọn ṣe rò lèmi fẹ́ sọ bóyá báwọn ṣe rò ní
Pé bóyá tán rò.
Irúfẹ́ tí àwọn èèyàn kọ́kọ́ ní sí ọmọ yẹn pé ìfẹ́ tán ní sí Mohbad pé ah, Mohbad ti kú, ọmọ ẹ̀ ní a gbọ́dọ̀ dáwó fún ìyàwó ẹ̀ kó bá kó tọ́jú ọmọ yẹn.
Kí kankan bá ṣe.
Tó wá lọ jẹ́ at the end of the day, tó wá lọ gbé result jáde pé kì í ṣe ọmọ Mohbad. Olóòtú ń jẹ́ ṣáà mọ ogúnlọ́gbọ̀n yẹn tá a kọ́kọ́ shift back pé ah,
No, ọ̀pọ̀lọpọ̀ bá padà.
àwọn ò lè tọ́jú ọmọ àlè.
Bẹ́ẹ̀ ni, wọ́n á rò pé ìfẹ́ táwa ní sí Mohbad.
Ipe kó lọ gbọ́ ọmọ fún ọmọ ẹ̀. Wùmí kan tó bá bọ́ sórí social media pé òun ní ìdí àánú torí ọmọ, kò sẹ́ni tó máa dá lóhùn, olóòtú. Wọn á ní kó lọ gbọ́ ọmọ fún bàbá ẹ̀. So bóyá nǹkan tí bàbá yẹn náà rò nìyẹn pé táwọn bá wà lọ ṣe DNA test tán o, torí pé òun ló fẹ́ fi owó DNA test sílẹ̀ wípé ó jọ Mohbad o, kò jọ Mohbad o, àwọn ò tọ́jú ẹ̀. Àwọn ò sọ ní sọ pé àwọn ò gbà sílé, àwọn ò tọ́jú ẹ̀, àwọn ò ṣe nǹkan táwọn lè ṣe náà ni, yóò ṣe wọ́n tó lè ṣe ni. Ṣùgbọ́n kò wá dáa kí àwọn èèyàn máa gbẹnu Wùmí sọ̀rọ̀ pé ó yẹ kó lọ ṣe DNA, òun kan ló yẹ kó máa pariwo síta.
Torí later Now ẹ̀gbọ́n yẹn ṣe wá rí sí another statement pé Wumi, the best thing lórí ọ̀rọ̀ yìí fún ìgbésí ayé tiẹ̀ àti tọmọ yìí.
Tọ́mọ ẹ ló tiẹ̀ ṣe kókó ju, olóòtú. Ọmọ kékeré Wùmí sì lè maneuver láìfẹ́ láti gbé, olóòtú.
A máa ń
Òun sì lè sọ pé wẹ́ jẹ́ pa owó jọ, jẹ́ ń jápa, jẹ́ lọ Canada, jẹ́ lọ bẹ̀rẹ̀ life. Ṣùgbọ́n ọmọ kékeré, olóòtú, social media, especially Nàìjíríà, àwọn kan wà Nàìjíríà tó jẹ́ pé wọ́n á máa ọmọ yìí, wọ́n á máa monitor.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á máa fi ní pé Wọ́n dẹ̀ fẹ́ bú ni, káwọn máa fi pawó lórí social media.
Wọ́n fẹ́ bú ni.
Wọ́n dẹ̀ ti ń ba ọmọ yẹn jẹ́ nìyẹn, olóòtú.
Wọ́n fẹ́ bú ni, wọ́n fẹ́ bú ni.
Ẹ máa ráwọn tó máa jẹ́ pé mona come see o, the boy don start school.
Ẹ bẹ́ẹ̀ ni.
1 year boy.
Dáadáa.
The boy no be mo, you no be Mohbad pikin o, ọmọ àlè ni. Wọ́n ti ń bẹ̀rẹ̀ láti ba iye ọmọ yẹn jẹ́ nìyẹn.
Kò dé dá káyé because ẹ rí i pé ọmọ yẹn innocent lórí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ǹjẹ́ ṣé ìyá Mohbad wa ṣó ń ro táwa ń rò yìí?
Ó mà ga o, because ọmọ yẹn ò mọ nǹkan kan.
Torí ikú ẹ à ń lọ sí Mohbad kọ́ ni kókó pé ẹgbẹ́ kákágbó kọ̀ fún káwọn lọ sí. Mohbad ti kú, ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àwa tá a wà láyé káàna mọ̀rọ̀gbà táwa náà sùn, ṣùgbọ́n ọmọ kékeré yìí, òun ò tí bẹ̀rẹ̀ ilé ayé o.
Kò tiẹ̀ tí ì fẹ́ bí ìgbà tẹ ẹ mọ̀.
Wọ́n dẹ̀ ti ń fọmọ yẹn lórúkọ báyìí, ọmọ Mohbad ní ọmọ Mohbad kọ́.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àǹfààní wà nínú tí wọ́n bá ṣe DNA ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Even kò jẹ́ pé kò ṣe ọmọ Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ máa kúrò lórí ẹ̀.
A sì máa ráwọn aláàánú tó jẹ́ pé wẹ́ tí ìbá ṣe Mohbad, ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn.
No, ẹ mọ tó tiẹ̀ ẹ mọ tó tiẹ̀ fọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣe é pé ó jọmọ Mohbad, kò jọmọ Mohbad, ọmọ yẹn ò lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò innocent lòun lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Now tí o bá wá sọmọ Mohbad, ṣé ẹ mọ̀ pé gbogbo ayé, orúkọ tí wọ́n á gbélé lórí ó ti kúrò.
Ó ti kúrò.
Àti mọ̀ bí tá a máa fọkàn sí.
Bẹ́ẹ̀ ni.
Ojú tá a fi máa wọ ọmọ á wà róhùn bíi pé ọmọ dáadáa lọmọ yìí.
Wọ́n wà ní fi bú.
Ọ̀dọ́ kì wọ́n ní ìyẹn wọn máa bú.
Wùmí ni wọ́n á máa bú. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí o bá sí DNA, bígbà tó gbé embargo léyìn lórí, nítorí ọmọ ìyá àdè máa gbé kiri nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Tá máa gbé kiri nìyẹn.
Ṣùgbọ́n táwa ti lè ṣe DNA tán ní ọmọ yẹn o, Kápò lọ já sí pé kì í sọmọ Mohbad.
Kì í mọ Mohbad.
Ọmọ akọ̀wé kan, ọmọ yẹn sọmọ Mohbad o.
Àti rárá, àwọn aláàánú kan tó wọ́n sọ pé àwọn máa tọ́jú ẹ̀.
Ọmọ tiẹ̀ máa ráàánú gbà.
Bẹ́ẹ̀ni.
Níta tiẹ̀ ń sọ ni pé wọ́n á lè mọ̀ pé orúkọ burúkú tó fẹ́ gbélé lórí yẹn á kúrò.
orúkọ
Wọ́n á mọ̀ pé ọmọ yẹn o, ọmọ ìyá méjì ò ń bíyàn. Bàbá méjì náà lè máa dáùtù ebi ààrẹ lásán sí. Wọ́n ti ń dáùtù ta ló ní, ta ló ní, bọ̀ wọ́n lè dáùtù pé ìjọ ta nìyẹn. So wọ́n lè ní ok, tí ì bá sọ ọmọ Mohbad, ọmọ òkùnkùn ṣẹ̀, àgbáyé tó máa support ọmọ. Bínú àwọn èèyàn bá tiẹ̀ dùn, ẹni tó bí ni wọ́n máa sọ̀rọ̀ burúkú sí. Ọmọ yẹn, orúkọ burúkú ti kó, àwọn yẹn ti mọ ibi tán máa gbé. Ṣùgbọ́n síra tí wọ́n bá ṣe DNA, táyé ó fi parẹ́. Orúkọ wà lórí ọmọ yẹn àbí Mohbad ni? Tọ́ba ẹ jẹ́ help ọmọ yẹn, ọmọ Mohbad ni, àwọn yóò tún ní ẹ ọmọ yẹn sọ ọmọ Mohbad.
Àwọn
Wọ́n yẹ ọmọ Mohbad dẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. So ọ̀rọ̀ tí Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ tó tún fi lè sọ pé wọ́n lọ ṣe DNA test ní Dubai.
Gbogbo àgbáyé pariwo. Wọ́n ní Dubai ni pé confirm, wọ́n ní confirm ní.
So tó bá fi lè mention pé Dubai, olóòtú, àwọn kan lè ka ọ̀rọ̀ wọn pé wọn mọ̀ tán sọ, bẹ́ẹ̀ làwọn kan máa dúró lórí pé wọn mọ̀ tán sọ.
Nítorí wáyà mí lẹ́nu ní ọ̀rọ̀ yẹn ni pé ṣé ẹ̀mọ́ para àwọn èèyàn ò balẹ̀ débẹ̀ yẹn? Bàbá Mohbad sọ̀rọ̀ wù mí pé àwọn akẹ́kọ̀ọ́ náà tún sọ pé àwọn rí o, ọ̀rọ̀ tí Mohbad sọ fún wọn tó sọ jáde lágbẹ́ kí wọ́n ti fẹ́ sùn bàbá Mohbad nígbà yẹn. Ibi tí mo lọ ni pé ara àwọn èèyàn ò balẹ̀ débi kan gbọ́ nǹkan kan má ti faraya. Ibi tọ́rọ̀ yẹn ti wá shock mi, ṣé ẹ̀mí pé Mohbad ní Wùmí ó lọ sùn sí yàrá kankan kan tí bàbá Mohbad sọ ní ẹjọ́ ló ń bí àwọn Wùmí inú tán náà fẹ́ pé bàbá Mohbad lẹ́jọ́.
Lẹ́jọ́.
Now àwa tí àǹtí Kẹ́mi sọ yẹn, kápẹ́rọ́ ni, odidi ọ̀ràn kan yẹn.
Ó lè wọ́n yẹn sọ fún yín lótú pé
Àwa èèyàn challenge wọn fún wọn.
Challenge wọn di sí Fún wọn.
Ibi tẹ̀mí ń lọ gẹ́gẹ́ nìyẹn.
Bọ́ bàbá Mohbad sọ pé Wùmí lọ sùn tọkùnrin.
Just ordinary pé Ìyẹn lásán.
Ó lè máa sùn bàbá Mohbad. Ṣé tó pé wọn léyìn àbí wọn lówó lọ́wọ́? Ṣùgbọ́n àǹtí Kẹ́mi, ṣe pé mo béèrè ọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ pé ṣé àǹtí Kẹ́mi ṣe sọ mí ní ìsìn ni àbí ti tẹ́lẹ̀?
Ẹ mọ tó fọ́ ni, even ẹ mọ tó fọ́ ni, even kò jẹ́ pé títẹ́lẹ̀ títẹ́lẹ̀ títẹ́lẹ̀, àǹtí Kẹ́mi ò tí ì jáde kó sọ pé àwọn fi ń ṣeré ni o.
Ó náà ibi tí mo mọ̀ ọ́ bọ́ náà ni olóòtú pé kò mọ̀ sẹ́nì kankan tó jáde.
Wọ́n sọ pé Àwa rẹ̀ tó ló fẹ́.
Gbogbo àwọn àǹtí wa tí wọ́n dúró ti Wùmí pé àwọn ń jà fún Wùmí, kò mọ̀ sí nǹkan kan nu tó mọ̀ jáde pé àwọn máa sún àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ pé wípé kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀?
Ìtò yà mí lẹ́nu sí because bóyá wọ́n ti wá, bóyá ọ̀rọ̀ yẹn wá lè di pé àtà bá sú ẹ̀ tó present evidence ilé ẹjọ́.
Kí ló dé tí wọ́n sún ẹ̀tọ́ pé wọ́n fẹ́ àwọn ẹbí Wùmí, wọ́n fẹ́ sùn bàbá Mohbad pé wọ́n pé Wùmí sùn tọkùnrin, ṣé kò sùn tọkùnrin ni?
Ibi tí mò ń lọ òun gangan nìyẹn pé ààrẹ tó challenge Àǹtí Kẹ́mi o, ọ̀rọ̀ yẹn tó bá dẹ̀ jẹ́ pé àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ parọ́ mọ́ Wùmí ni, number one tó jẹ́ pé ìrọ̀lẹ́ ọjọ́ yẹn lọ́yẹ̀ kan ti sùn wọn.
títí dòní. Torí pé tí wọ́n sọ pé ẹ fẹ́ gbọ́dọ̀ wá sórí ètò pé ká tún ní sùúrù pé ó ṣàyẹ kí àwọn ìjọba àbáwọn ẹbí Wùmí ó yẹ kẹ́ challenge àti Kẹ́mi Olúnlọ́yọ̀.
Nǹkan méjì. Nǹkan méjì mo máa ń rò. Mò ń ro apology látọ̀dọ̀ àǹtí Kẹ́mi, bóyá wọn aláwọn ṣe mistake ni, tàbí bóyá wọ́n á ti sùn wọn pé wọ́n bà wọn lórúkọ jẹ́, kí wọ́n ẹ jẹ́ ká jọ pàdé ilé ẹjọ́. Ẹ mọ̀ téèyàn bá ń bẹ̀rù pé hey, tá a bá la fẹ́ sùn ẹni yìí tó bá lọ kó evidence jáde. Ah, mo rò pé ọ̀rọ̀ táǹtí Kẹ́mi sọ yìí tóbi, àwa rẹ̀ tó fẹ́ tó lè sọ pé òun sùn wọn. Láti ìgbà yẹn, ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ jọ́ kejì láti wọ́n pé wọ́n fẹ́ sùn wọn.
Olóòtú, ẹjọ́ má bínú o, à ń pé gbọ́n ni bẹ́ẹ̀ ni àìpé gọ̀. Nínú ọ̀rọ̀ Mohbad kò tó kú pẹ̀lú Wùmí tó sọ wípé ṣé àwọn nǹkan tó fẹ́ lò against me ní tí n bá kú tán?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn?
Dìsín náà àti rẹ̀ ni establish ọ̀rọ̀ yẹn.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn láàrin Wùmí àti Mohbad?
Kí dẹ̀ làwọn nǹkan tó ní wọ́n fẹ́ lò?
Ǹjẹ́ ṣó lè jẹ́ wípé Mohbad ti mọ̀ kó tó kú ni pé ọmọ yìí sọmọ òun bó kó fi dàbí àṣírí láàrin òun àti Wùmí ni?
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́.
Ṣé sì ké pé ó lè dàbí àṣírí láàrin Wùmí àti Mohbad?
Ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀.
Wípé ká fi bo Mohbad ká fi jọ bo ra wọn láṣìírí.
Tó bá jẹ́ pé ẹ wà lórí ìlà tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀.
Torí Mohbad rí pé star lòun, òun ti ń lórúkọ, wípé kí òun kẹ́ báyìí kó mọ̀ lọ bá òun lórúkọ jẹ́ àbí bákan àbí báwo. Kí ló dé tí ọ̀rọ̀ ẹ fi sọ ọ̀rọ̀ yẹn wípé ṣé nǹkan tó ẹ fẹ́ lò against me ni tí n bá kú tán?
Ẹ̀yin ará Saudi Arabia, ẹ má gbàgbé pé mo sọ fún yín wípé December, iléeṣẹ́ Kibla Time wọ́n máa wà ní gbogbo àwọn tíìmù wọn máa gúnlẹ̀ fún umura December. Mo dẹ̀ sọ fún yín pé Quadri Hamzat, èmi náà ń tẹ̀lé Kibla Time bọ̀.
Ṣùgbọ́n tá a bá wá rí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àlọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ fẹ́ dá sí nǹkan tá à ń sọ, ẹ lè forí ọ̀fẹ́ yìí ká fún èèyàn kan àbí méjì láàyè, kẹ́ ẹ jẹ́ kájọ fojú sùnùkùn, kájọ fi wo ọ̀rọ̀ yẹn. Ẹ rí pé ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò yìí, ọ̀rọ̀ tó lágbára ni. Ẹ̀yin tẹ́ ti ní nọ́mbà yẹn lọ́wọ́, ẹ lè pè wọlé. Ó lè jẹ́ èèyàn kan, ó lè jẹ́ èèyàn méjì. Ojú wo lẹ fi wo nǹkan tí a ti ń yiri bọ̀ láti nǹkan bíi 30 ìṣẹ́jú, bíi 30 minutes ago? Ọ̀rọ̀ ńlá gbáà ni.
Ìbéèrè kan mo jù sọ, olóòtú o. Ìbéèrè kejì nínú àwọn ọ̀rọ̀ tó ti tó ta ti ń bá bọ̀ tẹ́lẹ̀, Mohbad bá Wùmí sọ nínú ìjà wọn pé kí ló dé tó delete old WhatsApp òun.
Another thing nìyẹn.
Another thing nìyẹn. Olóòtú, kí ló wà ní old WhatsApp yẹn? Conversation wo ló wà ń bẹ̀? Àdèjókòó àdè sọ pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Ẹ tiẹ̀ bá wa tiẹ̀ gbé.
Àdè sọ nínú ọ̀rọ̀ wa pé ọ̀rọ̀ Mohbad tó ti jáde pẹ̀lú Wùmí yìí, ọ̀rọ̀ gan ti tó láti jẹ́ káwọn ọlọ́pàá rẹ̀ ṣiṣẹ́ wọn nírọ̀rùn tán bá fẹ́ ṣiṣẹ́ wọn lóòótọ́. Kí ni conversation Wùmí àti Mohbad tó fi sọ pé why tó ṣe delete old WhatsApp òun?
Ẹ lọ́ kalẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ màmá kújọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta á lè kúrìn àjò from Ghana to Nigeria.
Ẹ wo Ẹ lágbára tó.
Ghana. Abẹ́dá sétò ní.
Ẹ bá wa dá sọ́rọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, ọ̀rọ̀ táǹtí Kẹ́mi sọ yẹn.
Lẹ́rí ọ̀rọ̀ tí àyè bọ̀bọ̀ mẹ́nuba yẹn, àǹtí Kẹ́mi ti sọ̀rọ̀ yẹn right from onset. Ìgbà tí issue yẹn kọ́kọ́ ń gbóná bí after a month, no, kò tí pé bí after 2 or 3 days tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ táwọn èèyàn ti ń gbé rumour, àǹtí Kẹ́mi kọ́kọ́ ti sọ̀rọ̀ yẹn pé Dubai náà ti kọ́kọ́ lọ ṣe test yẹn. Naira Marley, Mohbad àti other two or three guys pẹ̀lú Wùnmí lọ́jọ́ lọ. Ìyá ìdẹ́gbẹ́ pé òun ní evidence, but ever since then kò sẹ́ni tó challenge woman yẹn pé àwọn fẹ́ sue wọn. So as I used to say, in every rumour there must be a little particle of truth nínú ẹ̀. So tí Wùnmí bá fẹ́ kẹ́yẹ́ ọmọ yẹn nítumọ̀, this is the right time láti jáde kú. Èló náà ṣe DNA? DNA ò wọ 500 bẹ́ẹ̀ yẹn sọ. At last tí Mr. Oriyomi Hamzat báyìí nìkan ṣe DNA nínú program wọn was 180 to 200. So mi ò rò pé Wùmí lè máa sọ pé òun ò lówó DNA pẹ̀lú gbogbo contribution tó ti ṣe fún, tó bá yẹ pé ó ní ọ̀kan tó ń hide. Ó ní nǹkan tó ń hide, kò ní nǹkan tó ń hide, kó tiẹ̀ fọ image ọmọ yẹn mọ́ now in case of future, torí àmọ́ nǹkan tó mọ yẹn máa á lè gbọ́ pé ò ní dì kankan kó lọ di nǹkan lọ́la. Ṣé ní ọ̀rọ̀ Nàìjíríà, tí yóò bá tí ì lówó àbí kó fẹ́ contest fún kankan, kò lè mọ̀ pé èèyàn mọ̀ òun o. Ẹ kí Nàìjíríà fẹ́ kó fẹ́ gbàpò sípò àbó fẹ́ ṣe kankan tó jẹ́ oríire láwọn àwọn pé wọ́n mọ history èèyàn.
Ah, wọ́n máa trace ẹ̀ padà sẹ́yìn.
Bàbá, nǹkan tí yóò gbọ́ mọ̀ nípa ẹ̀gàn wá máa fi yí pé báyìí báyìí ló ṣe jẹ́. So kó lè fọ image ọmọ yẹn mọ́, kó yọ̀ǹda ọmọ yẹn kó ṣe DNA fún.
Because láti bẹ̀rẹ̀, àǹtí Kẹ́mi wọ́n ní àwọn láṣìírí lọ́wọ́ wọn àti ìdárúkọ ń gbà wọn àti ìlàmọ́lẹ̀. Ìgbà tó yá ni wọ́n wá làmọ́lẹ̀ pé ọmọ yìí o, Sam Larry ló ní.
Bẹ́ẹ̀ ni, èmi náà follow wọn gbà yẹn bọ̀. Láti gbà yẹn mọ̀ kẹ́ bó Sam Larry o, bó Wùnmí o, kò sẹ́ni kókó tó challenge yìí wúmà yẹn pọ̀ máa sú ẹ o.
Ìyẹn ló yà mí lẹ́nu.
Ọmọ nǹkan tó máa bá délé ẹjọ́, wọ́n lè kó máa yẹn ò ní kó ní tó bá lọ pèsè ilé ẹjọ́, àkàrà túnṣe po nìyẹn. So kò àfẹ́ mọ́ bí tá fẹ́ yà sí mọ́ báyìí o. Yẹn lórí ọ̀rọ̀ má tó fẹ́ yà sí bòmí o. Lórí ọ̀rọ̀ àwọn tó sọ pé wọ́n ń sọ̀rọ̀ sọkúsọ fún ẹ̀gbọ́n ìyá Mohbad lórí péjì wọn. Ṣe rí Nàìjíríà tá wà yìí, ẹni tí ò ní home training, àbí kí n sọ pé obìnrin tó bímọ at the age of 16 tó wá di 30 years old tó claim grandma, tó ọmọ ọmọ ẹ̀ náà ti ń bímọ, ọgbọ́n wo ló fẹ́ wà lórí wọn?
Because 30 yẹn gan ẹkún nǹkan ṣe ẹ̀ máa rí ni.
Ó yẹ kó ẹ̀ṣẹ̀ márì ni tó ti di grandma. Ọmọ tó wá ń bí ilẹ̀ rẹ̀ kó mọ̀ wà lórí wọn. So nǹkan táwọn fèsì ní kọ́pì ni àwọn baby tó ń pọn baby ló wà ń lu yìí. Ìtọ́nà school kò lọ, ìtọ́jú ọkùnrin yahoo igbóná mu kiri, ìtọ́jú obìnrin olóṣó aṣẹ́wó ló ń ṣe kiri. So no, not Nigeria ti cast. So kò sí tó fẹ́ ronú ìjìnlẹ̀ ọ̀rọ̀ kò sí mọ́. No lack of home training ló ń dá àwọn youth yẹn láàmú. So ẹni sọ pé Nigeria youth are lazy, mi ò.
Àṣekò jẹ̀bi.
Kò jẹ̀bi bàbá, kò jẹ̀bi, wọ́n ti rí wa bẹ́ẹ̀ ni, because ẹlòmíà kò sọ̀rọ̀ báyìí, ẹ wò pé ṣé ní ilé ìdánwò lọ́gbọ́n lórí ṣá tó lọ́pọ̀lọ́ tó ń rò ṣá, á kò sọ̀rọ̀ anyhow. Ẹ tó lè ṣe gan tó bá sọ̀rọ̀ gbà mí rẹ̀, wọ́n kọ̀ wò pé ṣé ẹran ló sọ̀rọ̀ àbí èèyàn. So mo wá flashback bàtà sí wà ní kékeré. Àwọn bílẹ̀ bá ṣe máa ẹ mọ̀, you seek opinion from elders. Nísìnyìí tíṣà gbọ́dọ̀ nà ọmọ school, òbí àfúnjà alọ́gbẹ́tìlẹ̀ tí sojú ọmọ, kí lè fi ń train ọmọ yẹn? Láyé tí wọ́n ń gbà yẹn, àwọn ẹ̀gbọ́n àdúgbò ló ń train àwa.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́gbàgbà.
Tàbá tẹ̀lé wọn àmà alábẹ́jọ́ sùn bọ̀dá lágbájá, á máa gbọ̀n ni, kò sí yẹn mọ́ sìn. So Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ẹ ṣé gan-an o.
Àmín, àmín, àmín.
Nǹkan tí mo ní kí n sọ fún mi yẹn o.
Ẹ wo, ẹ ṣeun gan ni, ojú òní tì yín, ẹ ṣeun sà. Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ̀rọ tí ẹ̀gbọ́n sọ pé tọ́ba nípa wọn lọ sùn àǹtí Kẹ́mi lọ́yọ̀ọ́ ẹ pé wọn ní evidence, tọ́ba gbé evidence jáde, tákàrà lọ tún sépo ńkọ́?
Wọ́n ní Á dàbí pé
Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó olóòtú, ọ̀rọ̀ tó yẹ ká rò dáadáa ni pé Kí ló dé tí wọ́n lè sùn àǹtí Kẹ́mi lọ́rọ̀ tó le báyìí bọ̀ wọ́n fẹ́ sùn bàbá Mohbad pé wọ́n ní Wùmí ṣe àṣemáṣe?
kò wá ikọ́ ọ̀rọ̀ yìí ó le tó báyìí. Àní tó wà fún
Ṣé kò ṣe àṣemáṣe náà ṣe sọ pé ó ṣe àṣemáṣe ni?
Ó tiẹ̀ lóun ò ṣe, òun náà dẹ̀ wá rò pókè àti pé ó tiẹ̀ wọ́n tiẹ̀ tí wàá jọ ní 1-1 ẹ̀gbọ́n tán ló ń ṣe nìyẹn. Òun náà dẹ̀ dé kóòtù, wọn bí léèrè ẹjọ́, òun náà dẹ̀ rà dánú dùgbò bàbá ń gbé obìnrin wa ṣe ẹ̀gbọ́n ti di 1-1 bẹ́ẹ̀ yẹn.
Gbogbo wa ń gbé obìnrin wa inú ilé.
Ọ̀rọ̀ ti di pé kónkálukú jọ mọ̀ pé àtijọ́ fúnra wa jẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró yìí, ààrẹ tó ta àǹtí Kẹ́mi láyà.
Bẹ́ẹ̀ni, títí di àkókò yìí.
Ọjọ́ tá àǹtí Kẹ́mi sọ̀rọ̀ kan sí Ìyábọ̀ Òjó, pam jọ́ kejì lórí reply wọn tó ta wọn láyà padà tí wọ́n jọ sọ̀rọ̀, wọ́n ṣètò ẹ̀.
Bọ̀ eléyìí, Ìyábọ̀ Òjó ò jáde.
Wàláì tàlà. Kọ́ wa ní àǹtí Kẹ́mi ẹ̀ kó proof yín jáde.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀ ẹ̀bẹ̀ la máa bẹ̀ Wùmí.
Bóyá bẹ́ẹ̀ ló tọ́rọ ti jáde.
Ẹ̀bẹ̀ la máa bẹ̀ Wùmí. Ṣé ẹni tí mo kàn ní pé gbogbo wa ò lè jẹ́ tùtàn nítorí wèrè tí ìta la fi máa ń ní tilé. Ẹ wúrú àwọn ẹbí àwọn àǹtí Kẹ́mi yẹn, àwọn òwúrú àwọn yẹn ò jẹ́ ntúbi tiwa báyìí o. Àwọn máa sọ̀rọ̀ tiwọn o. Ẹ lọ kálẹ̀ o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ màmá ṣe o, Mr. Ibro kọ́ láti Dubai.
Bẹ́ẹ̀ ni o, Mr Ibro ni o láti Dubai.
Mr Ibro Malaika.
Ayé bọ̀bọ̀, mo kí ó tó jọ́ mẹ́ta, brọ́dà mi.
Ayé bọ̀bọ̀ wọn làwọn kí kókó tó jẹ́ mẹ́ta.
Akínyìn.
Ayé bọ̀bọ̀ náà.
Akínyìn bàbá, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ó tó jọ́ mẹ́ta sa o.
Ọjọ́ kan pẹ̀lú wa bá mi.
Ẹ ṣeun.
Yeah, ṣe rí ẹkú ẹ̀dẹ̀kú ìrìn àjò náà.
Ẹ wo ó jẹ́.
Ọlọ́run ò ní filádẹ́ dùn yín o.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, àdúrà wa gbà.
Àmín o.
Ṣe rí ọ̀rọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ yẹn, brọ́dà. Ṣe rí mi ṣe rọrọ̀ màmá yẹn, 50-50 lèmi náà fún un, torí nǹkan tí wọ́n bá rí evidence back ẹ̀, ó ti yẹ yín. Tó pàwọn ní evidence wọn fi sí online tí wọ́n dẹ̀ confirm ẹ̀, máa gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló rí. Tó bá ní Dubai ló ti ṣe, kí wọ́n dárúkọ hospital tó ti ṣe ní Dubai, Dubai làwa wà. A lè wo, mo lè wá ọgbọ́n kan kí màá fi lọ confirm. Tó bá dárúkọ hospital tó ti ṣe kí ní inú Dubai yìí, máa káwọn èèyàn lẹ́yìn tá máa lọ confirm ẹ̀ pé àwọn báyìí báyìí wá báyìí báyìí báyìí, ọ̀rọ̀ opportunity yẹn wà sir. But ṣe rí, ẹ̀jẹ̀ ká gbàgbé ọ̀rọ̀ tiwọn. Ṣe rí Wùmí gangan fúnra ẹ̀, ọ̀rọ̀ DNA yẹn, mi ìmọ̀ tó ń fún Wùmí problem fúnra ẹ̀. Wùmí, ṣé òun kọ́ ló ń control owó Mohbad ni?
Àbí?
Òun kọ́ lówó Mohbad wà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kò lè múnú owó ọwọ́ ẹ̀ kó fi lọ ṣe DNA láti fi clear ara ẹ̀ ni. Owó yẹn kọ́ ni Wùmí ò ní o wà láìlì azim. Mi mọ̀ ṣé ẹ̀rọ ẹ̀ ń kú tó sọ̀rọ̀ tán yẹn, ṣé láwọn ọmọ ọ̀sìn yìí, wàláì, most of them ò lẹ́kọ̀ọ́. Kò dàbí gba tiwa o, kò dàbí gba tẹ́mi ṣì wà kékeré o. Ah, kò dàbí gba àwọn ò sọ́fà, àwọn Indomie generation náà máa ń pa àwọn eléyìí. Wọn ò gbọ́ láti fi clear ara ẹ. Owó wà lọ́wọ́ ẹ, ó dẹ̀ sọ pé kò lówó. Ó ṣe ó ń dùn mọ́ bí nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀ ni, tó ń dùn mọ́ bó ṣe ń gbé gbogbo ẹ̀ lé lórí báyìí. Ọ̀rọ̀ ẹ̀ ó tójú sú mi. Ṣé wàá rí nǹkan kan tí ayébọ̀bọ̀ mention, tó mention sí pé conversation yẹn, mo expect kí wọ́n bí ní court yẹn, wọ́n ò bí pé kí ni Mohbad, kí ni wà tí Mohbad jọ ń fà tó fi ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé n tó fẹ́ ṣòfà, kí ni ṣé n tó máa fẹ́ fi hàn àwọn èèyàn tó ń bá kú tán lélẹ́yìí, kí ni Mohbad mi. Ó yẹ kí wọ́n bí Wùmí ní court kó ṣàlàyé nǹkan kan yẹn gangan.
Ẹ ṣeun.
Secret kan wà láàrin òun àti àwọn àti bọ̀bọ̀ yẹn tí ò fẹ́ sọ. Ọ̀rọ̀ yẹn bá fún mo expect káwọn juries yẹn bí ní court, wọn ò dẹ̀ bí pé kí ni ọkọ ẹ, kí ni Mohbad ń bá ẹ sọ, kí lẹjọ́ ń fà.
Tó fi níṣẹ́ tó fẹ́ fi hàn àwọn èèyàn lélẹ́yìí tó ń bá kú tán. Statement yẹn gangan pé ó yẹ kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Wọn ò dẹ̀ bí mi gbọ́ nǹkan tó jẹ wọn tó pàtẹ́ mọ́ yẹn. Mo ṣá mọ̀ pé bó pẹ́ bóyá máa ródòdó ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ìgbàgbọ́ wa ni.
Èmi believe o, máa jáde bó ṣe ń lọ.
Ìgbàgbọ́ wa ni.
Èmi nígbàgbọ́ ó máa jáde, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun.
Kò ní bàjẹ́, brother mi.
Ẹ ṣeun. Ah, ẹ já máa lọ lé for now. Ká lè gba ẹ̀yin èèyàn tó bá di lọ́la, ọ̀rọ̀ máa jábọ̀ o.
Olóòtú, nígbà tẹ ẹ̀ ń sọ̀rọ̀ kálẹ̀ kan kí ìpè tó wọlé pé ẹ ń bẹ Wùmí.
Ẹ ṣeun.
Tí ẹ bá ti bẹ Wùmí tán, àwa náà, èmi náà lọ́dọ̀ tèmi, àwa bẹ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀. Tó bá jọ́dọ̀ wọn ni òótọ́ ọ̀rọ̀ ti jáde, gbogbo nǹkan tó ṣókùnkùn, ká bá gbé evidence jáde, ká má dúró de ìjọba kankan.
Mo sọ pé mo
Ká bá wa gbé jáde, tó wá jẹ́ pọ́dọ̀ wọn ni òótọ́ ọ̀rọ̀ ti jáde láti rí pé DNA result Tó sọ pé Dubai ni, tó bá jẹ́ òótọ́ ni Evidence bá kan gbé jáde.
tó bá wà lọ́wọ́ wọn. Mo sọ kínní kan. Mo sọ kínní kan pé mo expect nǹkan méjì látìgbà tá àǹtí Kẹ́mi ti sọ̀rọ̀ yẹn. Alákọ̀ọ́kọ́ ni pé ìsìlá káàntì Kẹ́mi jáde pé ẹ jọ̀ọ́, ẹ foríjì mi o. Káwọn èèyàn lè máa gbọ́ mi, òun ló jẹ́ kí n parọ́ yẹn o.
Wọ́n dẹ̀ ti ju level yẹn lọ.
Wọ́n dẹ̀ ti ju level yẹn lọ, wọ́n dẹ̀ bẹ̀bẹ̀ wí àgbọ̀ kí wọ́n apologize. Number two, tàbí ká gbọ́ pé wọ́n ti sùn wọn, ìkan kan wá ṣẹlẹ̀ ní méjèèjì. Game yẹn le, ọ̀rọ̀ wa dàbí ìgbà tí ajá ń sábẹ́ ẹkùn, tẹ́kùn sábà ajá, ajá ọ̀fẹ́ súnmẹ́kùn. Ẹ wo gbogbo tó ti ṣẹlẹ̀. Àǹtí Kẹ́mi tó bá bú Ìyábọ̀ Òjó sí, ó máa reply immediately, ó máa attack wọn immediately. Bàbá Mohbad sọ̀rọ̀ kékeré, wọn náà fẹ́ sùn ẹ̀. Ọ̀rọ̀ tó tóbi láyé ẹ, kí ló tó tóbi ju kéèyàn sọ pé òun ní result lọ́pọ̀ ọmọ yìí ó ṣe ọmọ Mohbad?
Ipe kì í ṣe
Kò yẹ kó tó 1 hour. Kò yẹ kó tó 1 hour tí wọ́n fi máa, kò yẹ kó tó 1 hour tí wọ́n fi máa sọ pé wọ́n fẹ́ sùn.
Su àti.
Hello, hello, ṣé ń gbọ́ alọ́rọ̀ rédíò ni? Ok, ẹ bá wa dá sí mọ́, ẹ bá wa dá sí mọ́.
Mo ń gbọ́ yín. Kẹ́ rí ọ̀rọ̀, mo ń gbọ́ nǹkan tí mo kàn gbọ́ tẹ́ sáǹsì ni pé wọ́n ló máa le díẹ̀. Gbàtẹ́yìn àti bàbá Mohbad wà ní Nàìjà, mo rí yín pẹ̀lú bàbá Mohbad. Mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tí bàbá Mohbad sọ.
Ok ma.
Nǹkan mo dẹ̀ ń gbọ́ tẹ́ sáǹsì pé wọ́n ló máa le díẹ̀ nítorí Naira Marley olówó ni, àbúrò ìyá Mohbad Wùnmí ọlọ́pàá ni. Ṣe rí, kò sí nǹkan tí Ọlọ́run ọba ò lè ṣe, kò sí bẹ́ẹ̀ dá ṣe lágbára tó tó lágbára jọ Ọlọ́run lọ. Ṣé Adédoyin ò lówó ni?
Olówó, olówó ni.
Adúrú bí Adédoyin ṣe lówó tó mọ̀yàn tó dẹ̀ lẹ́sẹ̀ tó. Nígbà tí Ọlọ́run ṣe tán tó fẹ́ wà tí ò ní sí lẹ́yìn alábòjì, ṣé Ọlọ́run ò ṣèdájọ́ fún un?
Ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé Ọlọ́run ṣèdájọ́ fún Oríyọmí?
Ìdájọ́ jáde.
Nǹkan tó dẹ̀ fojú ìgbà tán fojú Oríyọmí rí lórí ọ̀rọ̀ yẹn, ṣé wọn ṣẹ́gun ẹ̀?
Bẹ́ẹ̀ni, ní kókó ṣá, ìdájọ́ Ọlọ́run máa jáde àbí lágbára Ọlọ́run.
Ìdájọ́ Ọlọ́run á jáde lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá ọmọ yẹn gan á jẹ́ kí ìdájọ́ jáde.
Àmín mà.
Gbogbo ọ̀nà tó bá gbà ìdájọ́ yẹn á jáde lágbára Ọlọ́run.
Àmín mà, ẹ ṣe mà. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí a wá máa tẹ̀síwájú ní ìgbáradì fún ètò tọ̀la. Àwọn call kan tó ń rápálá wọlé, àwọn call kan tó ń rápálá wọlé, call kan tó ń rápálá wọlé o. Àbí agbépè ẹ̀yọkọ ẹ jẹ́ àwọn dágbére.
Ẹ já fún ọ láǹfààní.
Ẹ tó ń pè wá yẹn, bá a ṣe ń dágbére lọ́wọ́, tí call yẹn bá wọlé bá wa ń bẹ̀, ẹ já máa fi yẹn dágbére wẹ́rẹ́.
Ẹ ṣeun ní ọjọ́ tòní, gbogbo àyìn olólùfẹ́ wa pátápátá, ojú òní tì yín. Àdúrà kan tí mo ní máa ń ṣe ni wípé iná ọmọ òní jó gbogbo wa, àní màsáré ọmọ kó tó dìgbà tá àtúnjọ máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tí gbogbo wa mọ̀ sí Ayébọ̀bọ̀.
Kò yí padà.
Ire o.
Kò yí padà, ayé gbẹ̀gbẹ̀, ayé fẹ̀fẹ̀. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa. People's Opinion ó sì máa wáyé lágbára Ọlọ́run tó bá di lálẹ́, ṣùgbọ́n tí a bá ti dìde láìpẹ́ yìí, ẹ gbọ́ àwọn gbogbo àwọn tòǹgbà ayé bọ̀bọ̀ yẹn o lẹ́yìn iṣẹ́ ìyẹn máa gorí afẹ́fẹ́. Ẹ ṣe nǹkan kẹ́ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan sí. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣé o.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀ ká Ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.